Ẹ káàárọ̀ ẹ̀yin tèmi, orúkọ tèmi ni Manians Babe, àbí kí ẹ pè mí ní Àjíkẹ́ Alágbo. Kí ni mo tún mú wá fún yín láàárọ̀ yìí? Ohun tí mo mú wá fún yín láàárọ̀ ni ìdí yíyọ. Kí ló ń fà tí ìdí èèyàn fi ń yọ ná? Ṣé torí pé à ń jẹ nǹkan tó dùn ni, àbí àjogúnbá tiẹ̀ ni? Bẹ́ẹ̀ ni, àwọn ìran kan wà, àwọn ìdílé kan wà tó pé àjogúnbá tiwọn ni, àwọn kan sì wà tó pé wọn ò jogúnbá, nípa nǹkan tí wọ́n ń jẹ ló fà tí ìdí wọn fi ń yọ. Akọ́jẹ̀dí ó gbọ́n fà kí ìdí èèyàn máa ń yọ. So kí wá ní nǹkan tí àwọn symptoms tẹ máa rí pé ah, jẹ̀díjẹ̀dí ń worry mi o, ah, ìdí mi fẹ́ yọ o? Àwọn symptoms àkọ́kọ́ ni pé ẹ máa yàgbẹ́ ẹ̀jẹ̀. Gbogbo ayé kọ́ ló máa ń yàgbẹ́ ẹ̀jẹ̀ o, bọ́tẹ́ bá ti ń yàgbẹ́ ẹ̀jẹ̀ léraléra tí ìhòòdì yín ti ń dùn yìí, ìyẹn túmọ̀ sí wípé ìdí yíyọ yín ti súnmọ́ tòsí nìyẹn. Kí lẹ wá máa lò sí? Máa sọ nǹkan tẹ́ máa lò sí fún yín. Tí ìdí bá ń yọ, mo sọ lẹ́ẹ̀kan sí, tí ìdí bá ń yọ, ẹ má gé, ẹ má gé. Àwọn kan ti gé, òun ni wọ́n sì ń sìn ìdí sìn yìí. Èmi á sọ nǹkan tẹ́ máa lò sí. Àmọ́ kí n tó lọ, ẹ bá mi lọ subscribe sí YouTube channel mi, M Nation TV. Kò gbowó, kò gbòbí lọ́wọ́ yín. Ẹ subscribe síbẹ̀, ẹ wo fídíò ń bẹ̀, fíìmù wà ń bẹ̀, àgbo wà ń bẹ̀, oríṣiríṣi nǹkan ló wà ń bẹ̀. Ẹ lọ bẹ̀ kẹ́ ẹ lọ bá mi wò ó, ẹ lọ bẹ̀ kẹ́ ẹ lọ wò ó. Ẹ lọ sí Instagram mi, ẹ follow mi níbẹ̀, M Nation TV. Kò sí nǹkan tó fi ń ṣe yìí. Ẹ lọ Facebook page mi, kẹ́ ẹ follow mi ní Facebook page mi, ó ṣe pàtàkì, Manians Babe TV. Ẹ̀yin tèmi, ẹ̀yin aláyọ̀, tí ìdí ọmọ yín bá ń yọ, bóyá ó jogún bá ní àbí nípa nǹkan tó ń jẹ ní díẹ̀ fi ń yọ, ẹ má gé mọ́. Bí mo sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ lọ bá mi get eérú àìfọ̀hún. Wọ́n ní wọ́n ti gbé dé o, ògùn ni wọ́n gbé dé, kì í ṣoògùn, nǹkan tí àwọn bàbá wa lò ní eérú àìfọ̀hún. Kí ló ń pè ní eérú àìfọ̀hún? Ẹlòmíì àti sọ pé ah, wọ́n ní eérú yẹn tí èèyàn bá fẹ́ lọ bù kí èèyàn má fọ̀hún ni. Rárá o, kì í ṣe bẹ́ẹ̀. Eérú tí wọ́n ti àrò tí wọ́n ti dáná ń bẹ̀ lánàá, àwọn láàárọ̀ yìí wọ́n ti dáná ń bẹ̀. Eérú tó wà nínú àrò yẹn ni wọ́n pè ní eérú àìfọ̀hún, torí pé wọ́n ti lò láàárọ̀ ìfidáná. Ìwọ bu díẹ̀ ń bẹ̀ kó o jọ̀dọ̀ tibẹ̀ kúrò ń bẹ̀. So eérú tó wà ń bẹ̀ yẹn, bá mi fi fọ́kọ̀ mu láàárọ̀, fi fọ́kọ̀ mu lálẹ́, àárọ̀, alẹ́, láàárín ọjọ́ 3, ìdí tó yọ yẹn, ẹ má fọ̀ sí ẹ, fún rẹ̀ ló máa wọlé padà. Tí ìdí yín ò bá wá tí ì yọ, tó jẹ́ pé ìdí máa ń ro ẹ̀yin ni, ẹ lọ́ bá mi lo àgbo jẹ̀dí tó dáa. The my next video, màá kọ́ yín ní àgbo jẹ̀dí tẹ́ ẹ lè lò sí pé bí akọ jẹ̀dí ń worry yín ni o, tẹ́ ẹ máa ṣe tó dẹ̀ máa gbọ́ jẹ̀díjẹ̀dí ìyẹn lọ bẹ́ẹ̀. Àmọ́ tí òdì bá ń ro ẹ́, bá mi get ewé efinrin, ẹ mọ ewé efinrin, scent leaf, ẹ gbó báyìí, kẹ́ bá mi fi sínú òdì náà, ẹ gbó díẹ̀ náà, kẹ́ mú, kẹ́ buyọ̀ díẹ̀ sí, kẹ́ mú. Ẹ wò ó, ẹ̀yin tèmi, ẹ ò ní fi àìsàn ló gbá o. Mo sọ fún yín pé Ramadan Kareem, mo nífẹ̀ẹ́ yín.